Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ní Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní òní is just funny things to me, so don't take it too serious. Ẹ kàn laugh about it. Mo kàn máa ń wo pé àwọn obìnrin, especially àwọn obìnrin Nigerians, kì í ṣe àwọn ọkùnrin o, torí àwọn ọkùnrin wọn ò sábà ṣe bẹ́ẹ̀. Àwọn obìnrin ló common jù láàrin wa tá a máa ń ṣe irú wà báyìí, including me o. A máa fi gbogbo ẹ̀kọ́ gbọ́n náà ni, but it's just something to laugh about, pé kí ni ìdí ẹ̀ tó yẹ pé tá a bá ríra wa, especially tá a bá ríra wa ní party, tó yẹ pé a kì í tètè kíra wa. So máa fi ọ̀rọ̀ bè lọ́wọ́ àwọn few people tó jẹ́ pé wọ́n close to me, and this is some of the reason tí wọ́n sọ fún mi. Firstly ni pé àwọn kan wà tó yẹ pé they are always moody. Tẹ́ bá rí wọn, ojú wọn máa kọ́wọ́ lọ́rẹ́ ni. Even wọ́n lè máa rẹ́rìn ò bọ́, tó bá tẹ́ bá wora yín, mood wọn máa change ni. So ìgbà míì, irú àwọn èèyàn báyìí làwọn ò kì í tètè léèkì because ojú wọn kò tiẹ̀ fani mọ́ra. Ìkejì ní seasonal. Èmi ni mo fún wọn láwọn orúkọ yìí o. Seasonal ni àwọn míì tó jẹ́ pé tó bá rí ẹ ní January, tó bá kí wọn, ọ̀ tó bá rí ẹ ní January, wọn á kí ẹ. Ó tún di November kó tó tún kí ẹ again, ọ̀ tó bá tí wọn náà bá kí wọn, tó máa dé ẹ lóhùn. Àwọn eléyìí ni mo group sí under seasonal. Ó ní season tó máa ń kíyàn. Àwọn míì ní whiplash. Whiplash ni pé ó máa fẹ́ kí wọn báyìí, ojú yín lè di mẹ́rin kó fẹ́ kí wọn, wọn kò máa sáré gbójú báyìí ni. Àwọn yìí ni mo categorize under whiplash, pé ọlọ́mọ ẹ̀kọ́ lọ ní whiplash o. Wọ́n máa sáré gbójú kúrò bẹ́ẹ̀ ni pé wọn ò rí ẹni. Àwọn míì ní extension. Extension yẹn ni pé àwọn yẹn ló jẹ́ pé wọ́n máa extend gígé wọn sí pé àwọn ẹlòmíì pé wọ́n fẹ́ kí èèyàn. Wọ́n lè rí ọmọ èèyàn gbà mí pàápàá, nítorí pé ò kì í bá wọn sọ̀rọ̀, wọ́n á extend ìjà yẹn sáwọn ọmọ èèyàn àbí family èèyàn, àbọ̀kọ èèyàn àbí ìyàwó èèyàn. Wọn ò ní kí onítọ̀hún níbi kó onítọ̀hún yẹn kí wọn, wọn ò ní dá onítọ̀hún yẹn lóhùn. Àwọn yẹn ni mo categorize sí extension. Àwọn míì, mo categorize wọn sí ass kissers. Meaning of ass kissers ni pé tí o bá rí wọn lọ́dọ̀ àwọn tó kì í bá sọ̀rọ̀, tó bá kí wọn, wọn ò ní dẹ́ lóhùn because hypocrite ni àwọn eléyìí. But tí wọn bá sí lọ́dọ̀ àwọn tí ò kì í bá sọ̀rọ̀, àwọn lọ́kọ́kọ́ máa kí ẹ ń gbà míì because wọn fẹ́ kí àwọn tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀, wọn fẹ́ kí wọ́n mọ̀ pé òun bá àwọn sọ̀rọ̀ àbí àwọn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. So wọ́n máa ignore ẹ tó bá rí ẹ ní party. Ass kissers ni mo categorize àwọn eléyìí sí. Àwọn míì tí mo tún categorize ni lady in waiting. Lady in waiting ni àwọn tó jẹ́ pé wọ́n ló kọ́kọ́ máa kí wọn. Bó rí wọn 10 times, they wait for you to greet them. Wọn ò lanu kọ́ kí ẹ rí, and sometimes you will be buoyant láti kí wọn dáadáa. Wọ́n kàn lè sọ pé hello or hi. Àwọn ẹni lady in waiting. Àwọn míì wà tó jẹ́ pé àwọn eléyìí ló funny jù, word shopper ni wọ́n, tó máa ń gbé greetings mi because ó kàn máa gbọ́ ẹkú bí Yorùbá, torí mi mọ èdè mi, Yorùbá ni mo gbọ́. Ẹkú yẹn, o ò ní mọ̀ bóyá ẹkú ọjọ́ mẹ́ta ló fẹ́ sọ, o ò mọ̀ bóyá ẹkú déédéé ìwòyí ló fẹ́ sọ, ẹkú ìnara ló fẹ́ sọ, ẹkú òǹgbẹ ló fẹ́ sọ ni, ẹkú àsẹ̀yìndè ló fẹ́ sọ ni, ẹkú ìnáwó ló fẹ́ sọ ni, ẹkú bẹ́ẹ̀ ṣe yàn án ló fẹ́ sọ ni, ò mọ̀. Ẹkú nìkan ló máa gbọ́. Bóyá ẹkú iṣẹ́ ló fẹ́ sọ, bóyá ẹkú ilé ló fẹ́ sọ, bóyá ẹkú oríire ló fẹ́ sọ, bí ẹkú òwúrọ̀, ẹkú aráfẹ́rakù, ẹkú gbádùn, ẹkú yẹn nìkan ló máa gbọ́. Ẹ ní gbọ́ yòókù mọ́. Ìgbà míì, ẹ̀ka lẹ máa gbọ́. Ẹ mọ̀ bóyá ẹ káàárọ̀ ló fẹ́ sọ, bóyá ẹ káàsán ló fẹ́ sọ, bóyá ẹ káalẹ́ ló fẹ́ sọ, bóyá ẹ káàlọ́ ló fẹ́ sọ, bí ẹ káàbọ̀ ló fẹ́ sọ. So àwọn yẹn ni mo wò pọ́n máa gbé ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, wọ́n máa ń gbé mi. But àwọn kan wà tó jẹ́ pé ojú lọ̀rọ̀ wà. Tó bá tiẹ̀ rí wọn, ojú wọn, wọ́n á ṣú ẹ pé àwọn fẹ́ kí ẹ. If wọ́n lè máa bẹ́ lòmíì sọ̀rọ̀, but tó bá wò wọ́n, wọn ò ní ṣe whiplash kó gbójú kúrò. Wọ́n máa remain focused to you. Wàá dẹ̀ mọ̀ pé Bóyá wọ́n wà preoccupied pẹ̀lú ẹni tó ń bá sọ̀rọ̀ nsìn, ó mọ̀ pé tó bá bá onítàn yẹn sọ̀rọ̀, they will definitely say hi to you. Mo dẹ̀ láwọn adopted sisters kan, ẹ̀ lè lọ wà. They always happy to see you. They always smiling, because when you smile, people won't feel reluctant to say hi to you. Ngbà mi ní dárúkọ wọn, but wọ́n mọra wọn. They are my adopted sisters. America náà ni mo ti pàdé wọn. Ibi ìgbà míì tí n bá rí wọn pa sí, wọ́n kéré sí mi tòótọ́, máa lọ béèrè pé lágbájá ńkọ́, tàmẹ̀dù ńkọ́? Wọn á ní wọ́n wà, wọn kàn lè make ẹni bóyá wọ́n ń ṣiṣẹ́. They will always be happy to see you. Wọn wà fake, because ìgbà míì a lot of us are fake people, tí ẹ pé tó bá kí ẹ tán báyìí, tí o bá yí ẹ̀yìn, nǹkan míì lọ máa sọ. Mo ti wà ní party rí tó yẹ pé lady yẹn wọlé, wọ́n bá ya fọ́tò, wọ́n bá ya fọ́tò, very beautiful, ó máa fine, ó ṣe kíní kan. Gbà tó lọ tán, ọ̀rọ̀ míì lọ sọ pé kí ló ràn pẹ̀lú ẹ̀, ṣé obìnrin wà happy? But wọ́n sọ lójú ẹ̀. That's how bad people are, and which is not good. And a lot of people are still doing it. Maybe we've done it years, years ago, but now at this age, irú àwọn age group wa àbáwọn tó kéré sí wa, kó yẹ ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má máa fi ẹnu bà tèèyàn jẹ́. Tẹ́ bá ní kíyàn, ẹ kí wọn. Tẹ́ bá ní kí wọn, ẹ má kí wọn rádà. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí wọn, ẹ fọyàyà kí wọn. Ẹ má ṣègbéraga sí anybody. Don't look down on anybody. Then ojú lọ̀rọ̀ wà. Àwọn èèyàn tó bá fẹ́ kí yín, ojú yín ló máa invite wọn pé kó kí yín. But when they want to say hi to you, tójú yín ṣe báyìí kókókókó, people will be afraid to say hi to you. So eléyìí ò ń ṣe ọ̀rọ̀ tó serious o. It's just a joking, bí ọ̀rọ̀ tí mo kàn fẹ́ fi ṣeré ni. Ẹ kíyàn tẹ́ bá fẹ́ kíyàn. Tẹ́ bá dẹ̀ fẹ́ kíyàn, people will know that you don't want to greet them, which is okay. Kì í ṣe gbogbo èèyàn nìyàn máa kí tòótọ́, but ẹ bá fẹ́ kíyìn, ẹ kíyàn pẹ̀lú ọ̀yàyà. Ẹ má look down on anybody. Tí wọ́n bá kíyìn, ẹ lanu, ẹ kí wọn dáadáa. Tó bá lẹ̀ káàsán, ẹ káàsán o. Kì í ṣe pé hi. People sometimes, they do that to even age group wọn, tó yẹ pé you just be rude to them. Don't be rude to anybody, because oh, anybody, they might not even have what you have. And don't judge èèyàn pẹ̀lú nǹkan tó ń wọ̀. Some people, they are happy wearing suits, they are happy wearing dresses to party. Wọn ò ní wọn wọ lace rí. I know a lot of people ní party wẹ́ pé mi rí wọn kọ́ wọ lace rí, but they are professional people. They are happy. They are rich people. They are well educated. Kí wọ́n máa wá gold sára, kí wọ́n máa wọ aṣọ tó jẹ́ pé bóyá 500, 600, kéèyàn kan dẹ̀ wọ àǹkárá, kó máa fojú wò pé who is she or is he? No, because èèyàn mọ nǹkan tó wà ní bank account yẹn. Ẹni tó dẹ̀ dóko bàbá èèyàn kan rí ló máa lóko bàbá òun ló tóbi jù. Don't look down on anybody. When somebody greets you, greet them nicely, because you don't know who's going to be there for you in the future. Ọ̀rọ̀ mi ò ju báyìí ló kàn fọ́ nísìnyí ni mo á ní kí n share, and I've been thinking about it for over 12 years, so just enjoy it. And ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ bá mi subscribe, please. Ẹ like, ẹ dẹ̀ share. Ẹ má ro tiwa mi o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.